Ọba tó rí tó ń ṣiṣẹ́ rírí. Elétí gbọ̀rọ̀gbọ̀dọ̀ yí ọ̀rọ̀ kì í kú. Ará ilé ń wí, ará oko aṣọ tiwọn. Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ ta ló ṣe é? Adé orí rẹ̀ kò ṣe ṣàkàwé o. Ìró ọ̀run lágbára omi ayé títí o. Ẹ̀rù jẹjẹ aládé tó ń ṣe mímọ́. Funfun lolúwa, èèyàn tí ò mọ̀ kó lọ wá bí wọ́n sí. Ọ̀run nílé bàbá mi yóò fàyè ṣe bá ń kóyán. Tó bá nàjú pé àrá ńlá sán. Bàrá tí ń sán lòjò ń tẹ̀lé. Ará tùnìyàn takọtabo tilé toko. Iṣu àtàlóko àgbàdo ayọ̀mọ̀ bọ̀. Aládé ju adé lọ, ọba aláyé ẹwà. Ẹni tí ò súnmọ́ ni ó wá rọrùn. Ẹni tó sọ Jésù ó sọ mú bàǹtàbàǹtà ní. Ẹni tó jìnnà sí ni kò gbáyé ire o. Èmi ò jẹ́ fi ọ́ ṣeré olówó orí ayé. Èmi ò jẹ́ fi ọ́ ṣàwàdà olórúkọ àpèrire. Òṣogbo òun Jésù ṣe ló wá rírì o. Àjẹ́gbóhùn rẹ̀ ṣe ló wọlé lọ o. Ó ṣẹ́gun ikú, ó ra ìyè fún wa. Oró ìjà òkú òun ló ṣẹ́gun.
Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí. Adúpẹ́ àyìn agbẹ́ ọ̀gá nítorí tó ṣe tó tànú ẹ̀dúró láéláé. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, a ó máa yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ohun Olúwa náà rè látẹnu ìyá ìdòrè abániṣe JP. Ètò láti ilé ìjọsìn wa, ìjọ Ṣẹ́gun ní Tèmi Ilẹ̀ Àánú. Ó ń jáde láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà níbí. Wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù, Olúwa yóò fàánú bẹ̀ ayé wa wò. Lórúkọ Jésù, Olúwa yóò fi àánú bẹ̀ ayé wa wò. Ọlọ́run májẹ̀mú yóò mú adélé láyọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní àkọ́kọ́, ẹ jẹ́ ká tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Torí inú ọ̀rọ̀ Ọlọ́run là ń lọ báyìí. Kí Ọlọ́run kó lè máa ṣe kíni, kó lè máa tẹ̀lé wa lọ. Ẹ jẹ́ àtẹríba ba níbi tí a wà yẹn. Ayérayé Ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ Mèrí. Adúpẹ́ ayàn láti jẹjọ títí wákàtí ọ̀wọ̀ yìí. Ọba tí ò já dòkó, ọba tí ò já dọ̀fọ̀, ọba tí ò jórí fún abí èṣù àti ọ̀tá ṣe fẹ́, ọba tí ò já wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ayìn lógo agbéga aṣẹ́lọ́ba àwọn ọba. Bàbá gbọ́ ọpẹ́ wa, bàbá gba ìyìn wa, a ó yàn títí láéláé. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ó yá máa bá wa lọ. Bàbá bàbá, ó yá máa sìn wá lọ. Nígbà bá parí gbogbo ohun tán, àyè ikú kó má ṣe sí sílẹ̀ fún wa, àyè ọ̀fọ̀ kó má ṣe sí sílẹ̀ fún wa, ọfà ayọ̀fẹ̀ kó má ṣe bà wá. Gbogbo etí tí ó gbọ́ àti ojú tí ó wò ó àti ọkàn tí ó sọ ní orúkọ Jésù, ó yá jẹ́ ó ti pasẹ̀ rẹ wá. A ó yàn títí láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù Kristi. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí láti iléeṣẹ́ ìbílẹ̀ rédíò Nàìjíríà níbí tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹlifíṣàn ní ìlú UK. Lórúkọ Jésù Olúwa yóò dì yín mú. Bàbá mọ̀mọ́ tí Ọlọ́run gbé iléeṣẹ́ yìí lé lọ́wọ́, lórúkọ Jésù ẹ ò ní gbèrè tìjú, ọfà ayọ̀fẹ̀ èṣù dẹ̀ ní báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àtọkàn tó ń wò ó. Ẹ bá mi share nígbà mẹ́sàn-án mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ kí àwọn èèyàn kó darapọ̀ mọ́ wa lórí ètò Ohùn Olúwa, èyí tí ó mọ̀ wá látẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣe JP láti ilé ìjọsìn wa lẹ́ẹ̀kan sí ìjọ Ṣẹ́gun Tèmi Ilẹ̀ Àánú. Mo ní bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún kánsẹ́lì tàbí fún ìbéèrè ọ̀rọ̀ tàbí fún ohun tá a bá ti gbọ́ lórí ètò yìí, ẹ mọ̀ á wò pé mo dẹ̀ fẹ́ bá ìyá àdúrà yẹn sọ̀rọ̀. Tẹlifóònù nọ́mbà mi náà rèé: 07057842311. Lẹ́ẹ̀kan sí, 07057842311. Tẹlifóònù nọ́mbà mi nìyẹn. Fúnra mi báyìí ní máa gbé. Ẹ bá mi ṣíà rẹ̀, ẹ bá mi pe àwọn tí a jọ ń ṣe, gbogbo ọkàn tó ń pè tí wọ́n ń béèrè báwo ló ṣe jẹ́ lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run májẹ̀mú yóò dúró tì yín. Ẹ ní fara gbọ́fà, ọfà yóò fèsù ní bà yín. Ọlọ́run májẹ̀mú yóò ṣàánú fún wa. Bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Ohun tí mo mú wá fún wa ní ọ̀sán yìí lórí ètò ti Ohùn Olúwa ti ọ̀sán yìí, òun náà ni akó ọgbọ́n ènìyàn jóná. Akọ́gbọ́n ẹni jóná. Akó ọgbọ́n ènìyàn jóná. Oríṣi ọ̀nà láyé ń gbà fi ọgbọ́n ènìyàn jóná. Oríṣi ọ̀nà ni àwọn ènìyàn ń gbà fi ọgbọ́n ènìyàn jóná. Nípasẹ̀ pé ọgbọ́n tó gbọ́n yìí yóò rọ́nà lọ, ìmọ̀ tó ní yìí yóò rọ́nà lọ, àti ọgbọ́n tó gbọ́n yìí n tó fi kójọ a ó bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ̀rí pọ́rọ̀ yẹn pọ̀. Ọgbọ́n tí ènìyàn gbọ́n tó fi kó nǹkan jọ, àbí ọgbọ́n tí wọ́n ṣàkíyèsí ní ara ènìyàn tí wọ́n sì fi ṣe kíni, tí wọ́n rò pé ọgbọ́n tó mọ̀ gbọ́n yìí òun náà mọ̀rọ̀ náà lọ rèé. Wọ́n mọ̀ wá wò pé bó la ṣe lè ṣe é, a gbọ́dọ̀ mú gbogbo ọgbọ́n rẹ̀ yẹn, a gbọ́dọ̀ kó jóná ni kó má bàa wúlò fún un. Torí wọ́n ti mọ̀ pé ńgbà ọgbọ́n yìí bá ti pọ̀, òun náà ó dìde, yóò bọ́ nínú rẹ̀. Tí àwọn máa jọ takàngbọ̀n pẹ̀lú ọgbọ́n ni, tàbí pẹ̀lú ọlá, tàbí pẹ̀lú ògo ni. Àwọn onílàra máa ṣe bẹ́ẹ̀, àwọn abínúkú a máa ṣe bẹ́ẹ̀, àwọn ènìyàn rádaràda máa ṣe bẹ́ẹ̀. Nípasẹ̀ pé kí ni, tó náà bá mọ̀ ti ṣe báyìí, òun náà mọ̀ di mílíọ̀nìyà mọ̀ nù, òun náà mọ̀ di ọlọ́lá àti ọlọ́rọ̀ mọ̀ nìyẹn. Akọ́gbọ́n èèyàn jóná, akọ́gbọ́n ẹni jóná. Oríṣi ọ̀nà ni ọ̀tá máa ń fẹ́ gbà kọ́gbọ́n èèyàn jóná. Ẹ jẹ́ ká wo ìránṣẹ́kùnrin kan bí ó ṣe gbọ́n tó fi ọgbọ́n ní ṣe ohun rere fún ìrìn àjò rẹ̀ kó lè bàa pé. Ẹ jẹ́ wo agbára àti ipò tí wọ́n lò lé lórí nípasẹ̀ pé kí ni ọgbọ́n tó gbọ́n ní tó fi ṣe tó báyìí, tó fi ṣe tó dára báyìí, a gbọ́dọ̀ kó jóná ni ká má jẹ́ kó wúlò fún un, àbí kó nǹkan má wúlò fún ìrìn àjò ara rẹ̀. Níbo la ti lè rí ọ̀rọ̀ yìí? Ẹ já lọ wòye First King, ìwé àwọn ọba kìíní. Ẹ já lọ wo 21 rẹ̀, 1 to 19 rẹ̀. First King 1 to 9, 21, 1 to 19. First King 21, 1 to 19. Ọgbọ́n tí Nábótì gbọ́n tó fi ṣe kíni, tó fi kó ọgbà àjàrà rẹ̀ jọ, tó fi ṣe ọgbà àjàrà rẹ̀ tó fi dára, tí àwọn èso rẹ̀ rí bọ̀kùbọ̀kù. Obìnrin sì fi ète àti ìwà búburú ọkàn rẹ̀, ó sì kó gbọgbọ́n ni, ó sì kó jóná nípasẹ̀ ọkọ rẹ̀ Áhábù. Wípé ọkọ òun, kí ni tó ń banújẹ́ bí èyí? Lórí ọ̀rọ̀ èwo ló ń banújẹ́ báyìí? Kí ló tó ń bà ọ́ nínú jẹ́? Ó rí pọ́kọ òun ò lè sùn, kò lè wo. Ó wá wò pé kí ló ń bà ọ́ nínú jẹ́? Áhábù wá sọ pé nítorí ọgbà àjàrà Nábótì ni. Ọgbà àjàrà tó fi ọgbọ́n tiẹ̀ tó fi kó jọ, ọgbà àjàrà tó fi òye tiẹ̀ tó fi túnṣe, ọgbà àjàrà tó fi òye tiẹ̀ tó fi ṣe é tó fi dára. Wọ́n dẹ̀ kó ọgbọ́n jóná nítorí ète àti ìwà ọwọ́ wọn àti ìwà ipá àti agbára àti ipò. Ṣé ẹ̀yin náà ò lo ipò ènìyàn lórí? A gbàdúrà rẹ̀. A sì tún gbàdúrà lórí ẹni tó lo ipò agbára tó wà ní tó lò lé wa lórí. Ọlọ́run á já yín gbà lọ́sàn-án yìí. Dádì, mọ́mì, mo ní ẹ ní ìgbàgbọ́ pé ipò agbára tí wọ́n fi kó ọgbọ́n yín jóná yẹn, tí wọ́n ò fẹ́ fi ká ẹ mókè, tí wọ́n rò pé ipò ẹ̀yìn lẹ́ wà yẹn, Ọlọ́run á já yín gbà ní ọ̀sán yìí. Nítorí pé kí ni ìyàwó ọba rò wípé ìdùnnú tọkọ òun nìkan ni lòun yóò fẹ́, kò ro ìdùnnú ọmọ nìkejì. Bóyá tí ọmọ nìkejì nì tó bá dáa fún un, tí ipò rẹ̀ dára, yóò ṣe nínú ọlá rẹ̀ láti ṣe fún èyí tí ṣe ọmọ ọba. Ọba yìí kò rò ó rárá rárá. Ó lo ipò ọgbọ́n. Ó ti mọ̀ pé ìyàwó òun kì í fẹ́ kí inú òun kó bàjẹ́. Mo wà lórí ẹ̀ mọ́ ṣàkíyèsí òun pé tí inú òun bá bàjẹ́ fún nǹkan kan, òun yóò wá àtúnṣe sí i. Ẹ wo ohun tí ète àti ìwà búburú, ẹ wo ohun tí wọ́n fi gbìn sílẹ̀. Lóòtítọ́ nígbà tí ó wò ó lì lọ bá a, tó jẹ́ ọmọ wípé n tó ṣe ó kù díẹ̀ káàtó, Tó jẹ́ mọ̀ pé n tó ṣe kò dára tó níwájú Ọlọ́run, tó jẹ́ pé ìwà búburú àti èérí ló jẹ́ níwájú Ọlọ́run. Ó kúkú bẹ̀bẹ̀ fún ìdáríjì. Ó bẹ̀bẹ̀ fún ìdáríjì pé kí Ọlọ́run kó dáríjì òun. Ó wá wọ aṣọ tí í ṣe aṣọ ọ̀fọ̀, ó fi ń sin, ó fi ń yíra fún Ọlọ́run, ó fi ń bẹ Ọlọ́run, ó fa aṣọ ara tó dára lára rẹ̀, ó fàya. Tá a bá wo ìwé ọba yẹn, First King yẹn 21 yẹn, tí a bá wá lọ wò ó láti 25 to 29, ọ̀rọ̀ yìí, Ọlọ́run mọ̀ dáríjì. Ọlọ́run wá jẹ́ kó mọ̀ pé bí n bá dáríjì ọ́, ohun tí mo fi ní àdúrà wá pé oríṣi méjì ní ọ̀sán yìí nìyẹn. Ṣùgbọ́n tí n bá dáríjì ọ́, wọ́n béèrè ẹ̀san rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Ẹ rí pé ọ̀ràn ni, ẹ rí pé wàhálà gidi ni. Olúwa lóun ó wà lọ béèrè ẹ̀san yẹn lórí àwọn ọmọ rẹ̀. A ti rí ẹni tó lo ìwà ipá àti agbára lé ọ lórí, ṣùgbọ́n tóun náà wà ní inú ìdààmú àti ìfòòró lórí àwọn èso tiẹ̀ náà. Nítorí pé kí ni ìwà ipá àti agbára tó lò lé ọ lórí, pé ọgbọ́n tó ọgbọ́n ni òun ò kójọ́ náà, òun ò ní jó wúlò fún ọ, tó rò pé gbà tó òun kó ọ̀rọ̀ jọ yẹn, ọ̀rọ̀ ìdùnnú ni. Òun tó ń gbà lọ́wọ́ rẹ̀, òun gbàgbé. Ẹ gbọ́, wọ́n lọ́lọ́run ò bímọ, ṣùgbọ́n ọmọ kan náà tó bí náà ní ẹ̀san. Kò bímọ ẹnìkankan kò bí, ṣùgbọ́n ọmọ kan náà tó bí, ẹ̀san lórúkọ rẹ̀. Ẹ wá bí ẹ wo bí Ọlọ́run lọ tí lóun ó lọ dúró dè é. Ohun tí mo fi ní àgbàdo ẹ ní ìpele oríṣi méjì lénìí nìyẹn. Èmi ò mọ ọgbọ́n ènìyàn tẹ́ ẹ kó jóná. Ẹ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, mọ́mì, dádì. Olúwa dáríjì mi gbogbo ọgbọ́n ènìyàn tí mo ti kó jóná, ṣùgbọ́n tèmi gan ò wá sún síwájú lọ sí ibì kankan, tí ipò tí mo wà ní wá sì wà ní ipò ojú kan náà. Ẹlòmíì kó ọgbọ́n ènìyàn jóná, ó kọ́gbọ́n, ó lè wò ó pé ọmọ kékeré ni nítòótọ́, kí òye àti àdàbà tí ń bẹ lórí ọmọ kékeré yẹn kó dẹ̀ ju ètò ń gbé inú ayé tiẹ̀ lọ. Kìkìdá kọ́kàn sunkún sí Ọlọ́run lọ́rùn pé ah, wọ́n dẹ̀ wò sùnsùnsùn, wọ́n parú rọ́ bàǹtàbàǹtà ìmọ̀ mi nípasẹ̀ pé bóyá kí wọ́n lè rọ́nà lọ, káwọn lè jàre. Wọ́n wò sùnsùnsùn, wọ́n ṣe kíni, wọ́n hu ìwà ìkà sí mi wípé torí kò sẹ́ni tó fẹ́ gbà mí. Wọ́n wò sùnsùnsùn, wọ́n lo agbára lé mi lórí nípasẹ̀ pé kí ni ọgbọ́n tí mo gbọ́n ni àwọn òkòjò náà ni kò ní wúlò fún mi, kí n má bàa rọ́nà lọ. Ẹ jẹ́ jẹ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì. Mọ́mì, dádì tó bá ń bẹ ní ọwọ́ yín, ẹ bẹ̀bẹ̀ fún ní ọ̀sán yìí, torí pé kí ni Olúwa lóhun yóò béèrè ẹ̀san ni. Tá a bá lọ kà 25 to 29 rẹ̀, ó lóun yóò dáríjì yín ní tòótọ́, ṣùgbọ́n òun yóò béèrè rẹ̀ lórí àwọn ọmọ yín. Ẹ̀rí pọ́nrán ni. Àbájọ ṣé ní ayé tí a wà yìí, ṣé ọgbọ́n ò jóná báyìí? Ṣé ọgbọ́n kò gan kò fẹ́ jóná báyìí? Ilẹ̀ wo ló wá mọ́ láyé tí wọn ò ní sọ̀rọ̀ nípasẹ̀ wípé ìwà búburú kan rèé? Ilẹ̀ wo ló mọ́ ní àkókò tí wọn ò sọ pé ìwà ìpànìyàn rèé? Bí wòlíì ṣe ń pariwo, tí àwọn àáfàá ń pariwo tó, àwọn ènìyàn búburú yìí sì ń ṣe kí ni? Wọ́n ń kọ́gbọ́n gbogbo ènìyàn jóná. Wọ́n ń kọ́gbọ́n àdúrà jóná bẹ́ẹ̀ tí a ò gba àdúrà. Torí èmi tiẹ̀ ń wò pé kí ni àwọn ènìyàn yìí gan sìn ní ẹ̀sìn gangan náà. Bí ẹlòmíì bá ṣe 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 tó ṣe wàhálà ṣe wàhálà, tó dá oko dá oko, nígbà tó bá fẹ́ kéré rẹ̀, níjọ́ bá fẹ́ kéré rẹ̀ náà ni wọ́n á lọ pa, wọ́n kọ́gbọ́n rẹ̀ jóná. Ìlú wo àti orílẹ̀-èdè wo wá ló wá ní ìsinmi ní àkókò tí a wà yìí, tí èṣù ò fẹ́ máa kó ọgbọ́n àwọn ènìyàn jóná ní àkókò yìí, tí èṣù àti àwọn ọmọ èwe rẹ̀ wẹ́wẹ̀wẹ́ tí wọn ò mọ fẹ́ kọ́gbọ́n ènìyàn jóná? Níbo ni wàhálà àti ìdààmú ò sí mọ́ ní àkókò yìí? Àfi kí Ọlọ́run kó bojú wo ilẹ̀ láti ọ̀run, kó wo ilẹ̀ wa sàn. Mi ò sọ̀rọ̀ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú tí èmi wà yìí nìkan, àní ilẹ̀ tí Ọlọ́run dá yìí, tí Ọlọ́run kó àwọn àyànfẹ́, tó kó àwọn ọmọ rẹ̀ sí, kí Ọlọ́run kó tìkálà rẹ̀ kó ṣe kíni, kó wo ilẹ̀ wa, ilẹ̀ gbogbo wa, kó wò ó sàn.
Ẹ jẹ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì. Olúwa dáríjì mí. Àwọn wo ni mo ti kó ọgbọ́n wọn jóná tó jẹ́ pé ìwọ Ọlọ́run wá ló béèrè rẹ̀ lórí àwọn ọmọ mi? Bàbá dáríjì ní wákàtí òwe gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ta lẹni tẹ́ ẹ kọ́gbọ́n rẹ̀ jóná? Brọ́dà, sísítà mi, mọ́mì, dádì, ta lẹni tẹ́ ẹ kọ́gbọ́n rẹ̀ jóná tẹ́ ẹ fẹ́ kí ọgbọ́n rẹ̀ kó wúlò, ṣùgbọ́n tó fìyà jẹ ìrìn àjò ẹni yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, tolúwa wá lòun ó béèrè lórí ayé yín tàbí yóò béèrè lórí ayé àwọn ọmọ, kó débi pé ó lè béèrè lórí àwọn ọmọ tó ti lọ́lọ́run wúlò òun. Kólúwa ò kólúwa kó dáríjì ní wákàtí ọ̀wọ̀ yìí, kólúwa kó gbàdúrà yín, kó dáríjì yín. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Lẹ́yìn èyí, ọgbọ́n èwo lágbọ́n gangan gangan gan, ṣùgbọ́n tí àwọn ènìyàn ò jẹ́ ó wúlò? Olúwa kọ́ mi ní ọgbọ́n rẹ. Olúwa fún mi ní ọgbọ́n rẹ tí ó wúlò tí ènìyàn ò ní lè kó jóná mọ́. Gbogbo ọgbọ́n èyí tí wọ́n kó jóná nínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí tún iná yẹn tẹ̀ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo iná èyí tí wọ́n pa nínú ayé yín lónìí ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tó kó ọgbọ́n yín jóná lónìí ní orúkọ Jésù Kristi, Ọlọ́run májẹ̀mú yá kó tún iná náà tàn. Ọba àwọn ọba kó tún iná náà tàn. Gbogbo ẹ̀mí tó kó ọgbọ́n yín jóná tó ní òní wúlò yẹn, ah, mọ́mì, dádì, brother, sister, lórúkọ Jésù kò ní kú, kò ní rùn. Ọlọ́run májẹ̀mú yóò tán ògo yín. Ẹ lè ṣàmì mi ò rọ́wọ́ àmì yín. Ọba májẹ̀mú mú ní yóò tán ògo yín. Ọgbọ́n tí wọ́n rò pé àwọn kó jóná yẹn ní orúkọ Jésù Olúwa yóò fi la ọ̀nà fún ìrìnàjò ayé yín ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ já wa lọ sọ fọ́lọ́run. Olúwa, ìtàn náà mi dà. Bàbá, ìtàn náà mi dà. Talẹ́ni tó lóun ó kó iná ògo mi jóná? Talẹ́ni tó rò pé iná ògo mi ò ní tàn mọ́? Ọlọ́run májẹ̀mú, Olúwa, ìtàn náà mi dà. Ó yá tanú ògo mi jáde, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ọba o, ìtànà ògo yín lónìí ní orúkọ Jésù, Olúwa yóò tàn. Bàbá tàn, ọmọ tàn, ẹ̀mí mọ́ kó tàn. Ìtànà ògo yín lórúkọ Jésù Kristi, bàbá kó tàn lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ẹ̀mí mímọ́ o, ta lẹni tá a taari ènìyàn mú jáde tó ní bó ṣe wu òun lòun ó ṣe ògo mi, tó wá yọ tìwọ́ Ọlọ́run sílẹ̀? Ta lẹni tó sọra rẹ̀ ní pé òun rèé, ogun lórúkọ òun jẹ́, tó lóun yóò dúró ti ògo mi pé òun ò ní rí lò? Ọlọ́run májẹ̀mú, ó yá já ayé mi gbà kó lọ́wọ́ rẹ̀ ló sàn yẹn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ta lẹni náà tá a tara obìnrin mú jáde tó lóun yóò dúró ti ìtànná ògo yín, tó lóun ò ní jí ó tàn, tó lóun ò ní jí ó tàn lónìí ní orúkọ Jésù? Bàbá, bàbá, Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀. Olúwa gba agbára lọ́wọ́ rẹ̀ lọ́sẹ̀ ní orúkọ Jésù. Ó yá jó gbèrè tìjú. Bàbá jó gbèrè tìjú, ọmọ jó gbèrè tìjú lọ́sẹ̀ ní orúkọ Jésù. Ìtànná ògo yín kò ní ṣe pamọ́, kò ní ṣe tẹ̀rì débi pé yóò ṣe pa láíláí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run gbà mí lọ́wọ́ èpè ìdílé, èpè ìran, pé wọn èé ṣe rere ńlé wọn bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Bàbá o, ó yá gba ayé mi kúrò nínú èpè ìdílé, èpè ìran. Kí ló ń jẹ́ ègún àjogúnbá? Ó yá gba ayé mi kúrò lọ́wọ́ ègún àjogúnbá. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Kí ló ń jẹ́ èpè ìdílé? Kí ló ń jẹ́ èpè ìran? Lọ́sàn ní orúkọ Jésù, bàbá gba ayé yín kúrò, ọmọ kó gba ayé yín kúrò, ẹ̀mí mọ́ kó gba ayé yín kúrò. Bí wọn ò bá ṣe rere, mọ́mì, dádì, lọ́sàn ẹ̀yin yóò ṣe rere. Dádì mi, ẹ̀yin yóò ṣe rere. Ọmọ májẹ̀mú ní orúkọ Jésù láyé yín yóò jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Àríkẹ́, lórúkọ Jésù, ohun tó yẹ yín yáyé yín lórúkọ Jésù Kristi, Olúwa yóò fi sínú ayé yín. Kí ló ń dé ẹ̀mí mọ́ ṣe rere lórí ìrìn àjò ayé yín kò tún jẹ́ ìpín yín mọ́. Bẹ́ẹ̀ bá ti ń fà báyìí lórúkọ Jésù, yóò máa tẹ̀ yín lọ́wọ́ ni. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ̀mí mímọ́ o, níbo ni wọ́n fi ògo mi pamọ́ sí tèmi ológo wá rìn káàkiri? Ẹ rí dádì, Ẹ jẹ́ á gbàdúrà gidigidi. Ẹ rí i pé gbogbo táwọn ẹgbẹ́ yín ṣe ẹ̀ tí ì ṣe rárá, ẹnu lẹ fi ń ṣe. Ẹ̀ ń pẹ̀yẹ́ pé ọ̀tọ̀ níbi wọ́n fògo pamọ́ sí, ọ̀tọ̀ níbi ẹ ti ń ṣiṣẹ́. Ẹ̀yin ẹ sọ fún Ọlọ́run, ọba tí ń ṣàwárí ilẹ̀ pọ̀ mọ́ra wọn. Ní ìlú tí mo wà yìí gangan, Ọlọ́run, mo fẹ́ kí ògo mi kó yọ. Ọba tí ń ṣàwárí ilẹ̀ pọ̀ mọ́ ara wọn, bí wọ́n bá ti rì mọ́ ilẹ̀ ni, Ọlọ́run, ilẹ̀ tí mo wà yóò lọ pé ilẹ̀ tí wọ́n rì mọ́ jáde. Ilẹ̀ tí mò ń tẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lọ pé ilẹ̀ tí wọ́n rí ògo mi mọ́. Ó yẹ ògo mi kó sáré tètè wá. Bàbá mi, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù, Ọlọ́run májẹ̀mú o, ọba májẹ̀mú, ògo yín kó sáré tètè. Àríkẹ́, lónìí ní orúkọ Jésù, ògo yín ní ilẹ̀ tí ẹ wà yẹn, ó yá, níbo ni wọ́n rí ògo yẹn mọ́? Ó yá, kó sáré tètè kó wá yín kàn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á gbàdúrà yìí. Ẹ̀mí tí máa ń jẹ́yàn ó ṣiṣẹ́ tí jẹ́yàn ó jẹun ọmọ, ẹ̀mí tí jẹ́yàn ó ṣiṣẹ́ lórí ọmọ ṣùgbọ́n tí jẹ́yàn ó jẹun ọmọ, ah, ẹ̀mí mọ́ o, ẹlẹ́dàá mi kọ̀. Bàbá o, ó yá, ṣàánú fún ayé mi. Ẹ̀mí tí ń ṣiṣẹ́ tí jẹ́ ń jẹ ọmọ ni ó jẹ́ kí ìpín mi kó jẹ́. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Ẹ̀mí tí ń ṣiṣẹ́ tí sì jẹ́ lájẹpẹ́ ní orúkọ Jésù, tí jẹ́ lájẹpẹ́ lónìí ní orúkọ Jésù, ó yá, kó wọ inú ayé yín. Mọ́mì, gbogbo ẹ̀mí tí ń ṣiṣẹ́ tí ì ṣàṣedànù iṣẹ́ lónìí ní orúkọ Jésù, ó yá, kó wọ ayé yín kàn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fọ́lọ́run. Mọ́mì, ó ṣe kókó, ṣe pàtàkì. Mọ́mì, mo rí pé ní mo kó àdúrà mà. Àríkẹ́, lórúkọ Jésù, ọwọ́ yín báyìí lẹ́ fi gbẹ̀tọ́ yín. Mo ní ọwọ́ yín báyìí lẹ́ máa fi gba ẹ̀tọ́ yín. Nígbà tó ń jẹ àwọn ọmọ yẹn bá tó jẹ lórúkọ Jésù, wọn ò ní fi fúláwà tó dáa sanjọ́ fún yín. Mo ní wọn ò ní fi pósí tó dáa, wọn ò ní fi sanjọ́ fún yín. Ẹ jára pósí tó fàìn fún mọ́mì tó yẹ wọ́n nìyẹn. Lórúkọ Jésù, ìpín yín kọ́ lónìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Àní ìwọ ilẹ̀, gbọ́rọ̀ Olúwa. Níbo nìṣe rere mi wà? Ó yá, ṣàwárí rẹ̀ wá bá mi ní ìlú tí mo wà yìí. Ó lè wá bá yín bẹ́ẹ̀. Ẹni tí ò mọ̀ yín yóò ṣe yín lóore ni. Ẹni tí ò mọ̀ yín yóò sọ pé Ọlọ́run rán mi sí yín dáàbì mi wípé kí n ṣe yín lóore. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ẹni tí ò mọ̀ yín rí ni ó wọ ayé yín kan tí ó sì ṣe yín lóore. Àjẹǹjẹ tán, oore tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run kò ní ìrègùn nínú. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Ọlọ́run májẹ̀mú, Olúwa, gba ilẹ̀ yìí fún mi. Bàbá bàbá, gba ilẹ̀ yìí fún mi. Ìṣerere mi níbo lówó yájó wá mi kàn ní ìlú tí mo wà yẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bí wọn bá ṣe rere ní ìlú yẹn, ìṣerere tí yín níbo lówó yá kó wọ ayé yín kàn. Dáàdì, mọ́mì, mo ní yóò wọ ayé yín kàn. Ìṣerere yín lórúkọ Jésù, ó gbọ́dọ̀ wọ ayé yín kàn ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run. Àdúrà yẹn kú méjì ká tó bọ́lá sínú ìpele míì. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run ò dá ilẹ̀ mi sí fún mi. Ẹ pé bọ́ ni yóò ṣe dá ilẹ̀ yín sí? Tọ́lọ́run bá ti dá ilẹ̀ yín sí fún yín, tó ní ilẹ̀ yín rè, tó yẹ pé ìṣe ohun rere ọmọ ti bẹ̀ wù jáde ni. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá dá ilẹ̀ tí ẹ wà, orílẹ̀-èdè tí ẹ wà yẹn sí fún yín, yóò dàbí ẹ pé kò sẹ́ńtọ́ mọ irú tẹ́ ẹ ń ṣe yẹn tó mọ̀ ṣe tó yín mọ́. Ọlọ́run dá ilẹ̀ yín sí fún yín nítorí pé kíni? Ó jẹ́ kí ilẹ̀ yín kó so èso rere jáde. Ọgbà àjàrà Nábọ́tì náà so èso ayọ̀ jáde, ṣùgbọ́n ẹ̀mí tí máa paná, tí máa paná, tí máa paná wá ń kọ́, tó paná ògo rẹ̀, tó sì pa á, wọ́n sì fi títí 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 àgbà wọn gbẹ̀mí ẹ̀. Àgbà tí wọ́n gbẹ̀mí rẹ̀ nítorí pé kí wọ́n lè bá jogún o, kí wọ́n lè bá jogún ọrọ̀ rẹ̀. Àná láìfi sọ fún Ọlọ́run, Olúwa, gba ilẹ̀ fún mi. Tó bá gba ilẹ̀ tẹ́ ẹ wá, orílẹ̀-èdè tí ẹ wá ń fún yín, yóò dàbí pé ń tẹ́ ń ṣe yín gẹ́gẹ́ nìkan lẹ mọ̀ ṣe. Ẹlòmíì ò mọ̀ ṣe mọ́ torí wọ́n máa fi wá yín kiri ni. Ọlọ́run májẹ̀mú, ilẹ̀ yìí ó gbọ́dọ̀ gbà á fún mi.
O gbọ́dọ̀ jẹ́ ohun rere ó ti bẹ̀ wù jáde fún èmi lágbájá ọmọ lágbájá ni. Bàbá o, ẹ rí i pé àsìkò kòró yẹn ti bà nǹkan jẹ́ gan, ṣùgbọ́n Ọlọ́run sì lè gbà á fún yín. Àwọn tí ń gbé mọ́tò tuntun kọjá, àárín wọn tí wọ́n ń gbé kọjá tí èègbà nọ́mbà sí láwọn ọ̀dẹ́kù ọ̀dẹ́kù mọ́tò ńlá, kí lọ́lọ́run ò lè ṣe? Wọ́n sì ń rà á bẹ́ẹ̀ ní ojoojúmọ́ wọ́n ń gbé kọjá tí mò ń wò. Ẹ jẹ́ á sọ fọlọ́run, ẹ̀mí má gbà mí, Olúwa gba ilẹ̀ mi fún mi. Orílẹ̀-èdè tí èmi wà yìí náà mo ti fẹ́ kí ògo mi kó tán, ó yá gba ilẹ̀ mi fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bàbá o, Olúwa kó gba ilẹ̀ yín fún yín. Orílẹ̀-èdè tí ẹ wà ní gangan gangan lórúkọ Jésù, ó yá ohun tó yẹ yín ayé yín tí Ọlọ́run yóò fi gbà fún yín, Olúwa kó gbà fún yín. Bàbá gbà fún wọn, ọmọ gbà fún wọn, ẹ mọ́ kó gba ilẹ̀ yín fún yín. Ògo yín kó tàn ní orílẹ̀-èdè tí ẹ wà ní. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ènìyàn mọ̀ wárí fún yín ni. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ọba àwọn ọba kó fi àṣẹ dá wa lóhùn. Ọlọ́run májẹ̀mú, ó yá kó fi àṣẹ dá yín lóhùn. Ìbídùn lórúkọ Jésù, Olúwa yóò fi àṣẹ dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run májẹ̀mú kó fi àṣẹ dá yín lóhùn. Ìbídùn Àríkẹ́ àárín ọlá lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú ó yá kó fi àṣẹ dá yín lóhùn. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Àríkẹ́ lórúkọ Jésù, Olúwa yóò fi àṣẹ dá yín lóhùn. Ẹ rí ọwọ́ Ọlọ́run kọ́dún kó tó parí. Ohun tó tọ́ sí yín gangan gangan tó yẹ kó tẹ̀ yín lọ́wọ́ yẹn, tẹ́ rò pé kò ní ṣeé ṣe yẹn, ó ti ṣeé ṣe mọ́mì. Ẹ gbàgbọ́ torí pé kíni wọn ò ní jẹ yín máyé. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ọba májẹ̀mú o, Olúwa ràn mí lọ́wọ́. Iṣẹ́ mi ń sùn, ó ń tòògbé, Olúwa ràn mí lọ́wọ́. Kò yẹ kí iṣẹ́ mi sùn, kò yẹ kó tòògbé, Olúwa ràn mí lọ́wọ́. Mú ìtìjú àti ẹ̀gàn kúrò lára àti àbùkù kúrò lára iṣẹ́ mi, ó yá jí iṣẹ́ mi dìde, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Iṣẹ́ yín tó ń sùn tó ń tòògbé yẹn, àbùkù àti ẹ̀gàn tó wà níbẹ̀, Olúwa kó mú kúrò, bàbá kó mú kúrò, ọmọ kó mú kúrò. Ó yá, iṣẹ́ yín ò ní sùn mọ́, iṣẹ́ yín ò ní tòògbé mọ́. Ọba májẹ̀mú yóò tán náà iṣẹ́ yín padà. Bẹ́ẹ̀ ni yóò rí. Torí àfòrere wá ayé yín kàn, èyí tí ó tẹ̀ yín lọ́wọ́, tí ó tẹ̀ yín lọ́wọ́ lórúkọ Jésù Àríkẹ́, Ọlọ́run yóò fi lé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìbànújẹ́ ò yẹ ó tọ́ sí mi o. Ọlọ́run, mo mọ̀ ọ́, mo sì ń pe orúkọ rẹ. Tá a bá rí ibikíbi ètò tí ń pe orí mi fún láburú, lórúkọ Jésù, Olúwa dá padà lé wọn lórí. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìbànújẹ́ ò yẹ mí, mọ́mì dáàdì, kò sì tọ́ sí yín náà. Gbogbo ẹnikẹ́ni tó lè wà ní ibùba tó lè máa pórí fún ibi, ní orúkọ Jésù, Olúwa kó gbẹrù ẹ̀ lé lórí. Èpè kọ́lọ́bẹ́lẹ́ pè, èdì kọ́lọ́bẹ́lẹ́ sì, àṣàṣì kọ́lọ́bẹ́lẹ́ àṣàṣì rẹ̀ lórúkọ Jésù, ọ̀tá yín kó fọwọ́ rẹ̀ ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Tá a mọ̀ tá a sọ̀rọ̀ lé lórí ọ̀sán yìí, àkó ọgbọ́n ẹni jóná. Ṣé ohun tó ń bẹ nínú ayé náà ṣé ò ti dàbí pé wọ́n ń kọ́gbọ́n gbogbo àdúrà lé ná báyìí? Ṣé ò dàbí pé wọ́n ń kọ́ ọgbọ́n gbogbo ọgbọ́n, ṣé gbogbo ọgbọ́n àdúrà ṣé ò dàbí pé wọ́n ń kó jóná báyìí? Ìjà sọ fọlọ́run, ẹ̀mí mọ́ gbà mí nínú ayé kan tẹ̀mí ń wò tí mo bá ara mi. Gbogbo ẹ̀mí tó lóun ọkọ̀ ọgbọ́n mi jóná tàbí pa mí nípa àyà, Ọlọ́run má gbà fún wọn, nítorí pé kíni àgọ́ ara mi tẹ́ḿpìlì rẹ ni. Ẹ̀mí mọ́ má gbà fún wọn. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹ̀mí akọ́gbọ̀n ènìyàn jóná lónìí ní orúkọ Jésù. Má gbà fún wọn láti pin ẹ̀mí yín, má gbà fún wọn láti bà ẹ̀mí yín jẹ́, má gbà fún yín láti pa yín dànù lórúkọ Jésù. Olúwa má gbà fún wọn láti fẹ̀mí wá ṣètùtù rẹ̀ ní orúkọ Jésù. Ní ìlú tí a wà yìí, ní ìlú Nàìjíríà, wọn ò ní fi ọwọ́ wá ṣètùtù bẹ̀. Ọlọ́run májẹ̀mú yóò dì wá mú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Olúwa kó fi àṣẹ dá wa lóhùn. Ẹni mọ́ Ísírẹ́lì kó fi àṣẹ dá wa lóhùn. Ọba àwọn ọba kó fi àṣẹ dá wa lóhùn lórí àdúrà yẹn ní orúkọ Jésù. Kárí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. À ń lọ nínú ìpele àdúrà mi. Nínú ìpele àdúrà mi là ń lọ yìí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run o, Ọdún yìí, ọdún ìṣerere mi ló gbọ́dọ̀ jẹ́. Ọdún yìí, ọdún ìṣerere mi ló gbọ́dọ̀ jẹ́. Olúwa, tó tọ́ sí mi mọ́ pé fájájẹ. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọdún yìí, ọdún ìṣerere yín ni yóò jẹ́. Mọ́mì, dádì, ọdún yìí, ọdún ìṣerere mi ni yóò jẹ́ lórúkọ Jésù Kristi. Ọdún yìí kò gbọdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. Mọ́mì, ọdún yìí ò ní bọ́ mọ́ yín lọ́wọ́. Ọdún yìí, ọdún ìṣerere yín ni yóò jẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Òye ẹjẹ́ tún gbàdúrà yẹn jẹ́ sọ fọlọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀mí afàkókò ẹni ṣòfò. Bàbá, gbà mí lọ́wọ́ ẹ̀mí afàkókò ẹni ṣòfò. Ṣé à ń rí ráyìí dá mọ́mì? Ẹ̀rí pé ẹ̀mí afàkókò ẹni ṣòfò ní ló rìn lọ́wọ́lọ́wọ́ yìí. Torí ọkọ tó yẹ ká fẹ́, a ò fẹ́. Torí ọkọ tó yẹ kó wá ayé ẹnì kan, kò wá ayé ẹnì kan. Wọ́n wá sọ wá di ẹni tí wọ́n mọ̀ gbá káàkiri. Ẹ̀mí àkókò afàkókò ẹni ṣòfò ní. Ẹ sọ fọlọ́run, Olúwa kó jẹ́ ayé yín gbà ní ọ̀sán yìí. Gbogbo ẹ̀mí afàkókò ẹni ṣòfò tó jẹ́ pé wọ́n mú ìrìn àjò ayé yín tó yẹ kẹ́ ẹ̀ tètè rìn kánmọ́kánmọ́, tó yẹ pé wọ́n sọ di ọjọ́ tó pẹ́ mọ́ yín lọ́wọ́ lọ́sàn-án, ní orúkọ Jésù, Olúwa kó gbapá lọ́wọ́ wọn. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Gbogbo ẹ̀mí afàkókò ẹni ṣòfò nínú ayé yín lórúkọ Jésù, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Dádì, ó yẹ kọ́lọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Ó yẹ ká ohun tó yẹ ká fi ṣàkọ́bí lẹ fi ń ṣe, tó yẹ ká fi ṣàbíkàn lẹ fi ń ṣàkọ́bí. Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ̀. Bàbá, gbàgbára lọ́wọ́ rẹ̀. Gbogbo ẹ̀mí àfàkókò ẹni ṣòfò, gbogbo tó yẹ ká ẹ ti ṣe tipẹ́tipẹ́, tẹ̀sẹ̀sẹ̀ sọ pé bó ni wọ́n ṣe é ṣe ná à lónìí, ní orúkọ Jésù, bàbá kó já ayé yín gbà kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, brọ́dà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ẹ rí ọdún tẹ́ ẹ ti ń sọ pé ẹ sá lọ ìlú òyìnbó yìí ni. Ẹ rí bọ́n ṣe ń bá yín waste owó. Ẹ ń gbọ̀jẹ́ pé wọ́n ti rí ògo yín, wọ́n ti rọ́jọ́ iwájú yẹn. Ẹ sọ fún Ọlọ́run, ẹ mọ́ wò mí, bàbá, wò mí. Ọlọ́run o, àgọ́ ara tí mò ń gbé kiri tí ìbá ṣe tèmi, ó yá, bá mi bọ́ dànù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run, bá mi wò wọ́n, bá mi wo àgọ́ ara wọn. Gbogbo àgọ́ tí wọ́n ń gbé kiri tí kì í bá ṣe tiwọn, tí ayé ti gbé àgọ́ mi wò wọ́n, tí ti gbé àgọ́ mi wò wọ́n, tí èèyàn burúkú ti gbé àgọ́ mi wò wọ́n lónìí, ní orúkọ Jésù, brọ́dà, Olúwa kó mọ bọ̀ dànù. Ah, dáàdì mi, Olúwa kó bọ̀ dànù. Sísítà, lórúkọ Jésù, àgọ́ tẹ́ ń gbé kiri tí kì í ṣe tiyẹn lónìí, ní orúkọ Jésù, bàbá bọ́, ọmọ bọ́, ẹ̀mọ́ bọ́, òyà bọ̀ lórúkọ Jésù. Gbogbo àgọ́ tí ì ṣe tiyín tẹ́ ń gbé káàkiri, tó yẹ pé ń gbé bá gbé débi tí wọ́n ti ṣe yín lóore, wọ́n ó tún rí àtakò ńbẹ̀ ni. Wọ́n ó rí ọwọ́ kan tí kì í ṣe ọwọ́ Ọlọ́run tí ó tún sọ pé kíni o ò gbọ́dọ̀ ṣoore fún. Bàbá ò lọ́sàn-án, ní orúkọ Jésù, gbogbo wa ti ń lé ayé yín kiri, tó ń tẹ̀lé ayé yín, tó lẹ́ẹ̀ní rọ́nà lọ lónìí, ní orúkọ Jésù, Olúwa kó já ayé yín gbà kúrò lọ́wọ́ onítọ̀hún. Gbogbo agbára tó fi ń ṣagbára lé yín lórí yẹn, ó yá, jẹ́ ó gbèrè tìjú. Bàbá, jẹ́ ó gbèrè tìjú. Ọmọ, jẹ́ ó gbèrè tìjú. Ẹ̀mọ́, jẹ́ ó gbèrè tìjú lónìí, ní orúkọ Jésù. Ó yá, mọ́mì, ẹ̀ ọ̀rọ̀ náà lọ. Sísítà mi, mo lẹ́rọ̀ náà lọ. Gbogbo aṣọ àgọ́ ibi èyí tí èèyàn gbé wọ̀nyí, gbogbo aṣọ àgọ́ ibi èyí tí èṣù gbé wọ̀nyí, aṣọ àgọ́ ìyà èyí tí ọ̀tá gbé wọ̀nyí yẹn, lórúkọ Jésù, tí wọ́n lẹ́ ó sáwà bákan náà ní ẹwọ́ ọdún tẹ̀ tí ń gbàdúrà látòrí òkè dórí òkè, bí ẹ ṣe ń gòkè lẹ́ ń ṣe pẹ̀tẹ́lẹ̀, lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù ní ọ̀sán yìí. Ọwọ́ náà gé dànù ní ọ̀sán yìí. Ọ gbogbo gíngí ibi tí ọ̀tá fi mọ́nítọ̀ ayé yín tó lẹ́ẹ̀ní rọ́nà lọ yẹn lónìí, ní orúkọ Jésù, ojú náà, Olúwa bu ìfọ́jú lù. Gbogbo ojú mọ́ṣẹ́ rere èyí tí èèyàn fi ń wò yín, gbogbo ojú mọ́ṣẹ́ rere èyí tí ìka fi ń wò yín, gbogbo ojú mọ́ṣẹ́ rere èyí tí ẹni bí fi ń wò yín, tó ń bínú yín láì nídìí, lórúkọ Jésù, bóyá ń gbẹ̀san àwọn òbí yín lára yín ni lọ́sàn-án, ní orúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù. Bàbá, bàbá ò, ó yá, bu ìfọ́jú lù wọ́n. Gbogbo tó fi ń sagbára, ó yá, sọ wọ́n di èèyàn yẹpẹrẹ. Ọlọ́run májẹ̀mú, yá, kọlù wọ́n pẹ̀lú ọwọ́ idà rẹ lónìí, ní orúkọ Jésù. Mọ́mì, dádì, sísítà mi, ọ̀rọ̀ náà lọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fọ́lọ́run. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ìrá rẹ̀ àti ìráhùn ètò gẹ́. Ẹlòmíì tí ò bá ti délé ọ̀rẹ́ rẹ̀ kò lè tí ì wọ aṣọ. Ọ̀rẹ́ tí máa sọ pé mọ̀ wọ́rí ọ̀rẹ́ mi, gbogbo tó bá ti nídìí wàá máa gbà á, gbogbo tó bá ti nídìí máa sọ fún mi, màá máa fún ẹ. Ẹ̀mí tó ń fi ìrìn àjò ayé tó fi ń gbé ṣe pàṣípàrọ̀ ògo mi, bóyá nǹkan kan ló fi ń ṣe pàṣípàrọ̀ ògo yín tó ti mọ̀ pé ẹ̀sà mọ̀ tọrọ ṣá ni. Ìwọ ẹ̀mí tó ń fi ayé mi ṣe pàṣípàrọ̀ pé tí n bá fẹ́ jẹ lọ́mọ fún mi, Ọlọ́run o, ó ti tó góyá, mú mi kúrò níbẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ìwọ ẹ̀mí tó ń fi oúnjẹ tàbí aṣọ ara tó fi ṣe pàṣípàrọ̀ fún ògo ayé mi lónìí, ní orúkọ Jésù, bàbá, jẹ́ ayé mi gbà kúrò. Ó ti tó gẹ́, ó yá, jẹ́ ayé mi gbà kúrò. Gbogbo ẹ̀mí ìpàṣípàrọ̀ láti má jẹ́ kí n rọ́nà lọ, láti má jẹ́ kí n bọ́, lónìí ní orúkọ Jésù, èmi ò fẹ́ mọ́. Olúwa, mú mi kúrò ní ipò bẹ́ẹ̀ lónìí ní orúkọ Jésù. Mọ́mì, Olúwa yóò mú yín kúrò ní ipò bẹ́ẹ̀. Dádì, Ọlọ́run yóò mú yín kúrò ní ipò bẹ́ẹ̀. Ipò tí ọ̀rẹ́ rò pé òun fi yín sí yẹn yóò débẹ̀, kò ní bá yín mọ́, nítorí pé kíni? Ayé yín yóò ti sún síwájú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. A sọ̀rọ̀ lọ́sàn-án yìí nípasẹ̀ àkọ́gbọ́n ẹni jóná. Àkó ọgbọ́n ẹni jóná. A rí nínú ìwé àwọn ọba, First King 21 verses 1 to 19. Nípa ọ̀rọ̀ Nábótì ni ló wà níbẹ̀. Bí Nábótì ṣe lágbára tó ṣe wàhálà tó, Áhábù fi ète, ó fi wà ní ojú ìyàwó rẹ̀, wọ́n sì fi ṣe kíni? Wọ́n sì fi gba ọgbà àjàrà nì lọ́wọ́ rẹ̀. Òun ìfẹ́ kọ́kọ́ rẹ̀ kó banújẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n lè máa rí ìbànújẹ́ ọmọnìkejì. Ayé ẹnìkejì ọba àbàjẹ́, káyé tí wọ́n sà ti dáa. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ́ẹ̀ ń bẹ nínú ayé yìí, tó yẹ pé ìrìn àjò ayé ẹnikẹ́ni ò kàn wọ́n, àfi kí ìrìn àjò ayé tiwọn kó dáa. Wọn ò sì mọ̀ pé fún ìgbà díẹ̀ ni. Ọlọ́run tó ní àkókò àti ìgbà lọ́wọ́, ó mọ bí ó ṣe ṣètò ayé kálukú. Bó o bá ṣe lóore tó ràn lọ́wọ́, tó o fà á lọ síbi ìsun omi tí kì í tán, bí ṣe ń mú mi náà ni ó mọ rántí ìwọ náà. Bó ṣe ṣe 40 sọ́dọ̀ ara rẹ̀ náà ni ó mọ ṣe 40. Bí ò tẹ̀lé ṣe 40, yóò mọ ṣe 20 sọ́dọ̀ rẹ̀, torí yóò mọ̀ pé ìpínlẹ̀ olóore àti aláàánú òun ni ó jẹ́. Ṣùgbọ́n àwọn ènìyàn búburú àti ìwà ìkà àti abínúkú ènìyàn, wọn kì í ro irú rere bẹ́ẹ̀ rárá rárá rárá. Wípé lágbájá wà dìde, ẹ́ kó dìde kó náà rọ́nà lọ, bó ti rọ́nà lọ ni. Ọlọ́run tó jẹ́ pé ó fún gbogbo ayé, ó fún ní ohun tó dára fún àwọn ènìyàn. Bó ṣe fún ayé ní ohun tó dára fún àwọn ènìyàn, ó sì dá àwọn ènìyàn sínú rẹ̀. Ó fi ohun rere yìí ó fi jìn wá. Ó fi ohun rere yìí ó ṣe kí ni? Ó fi jìn wá pé ẹgbàá ẹ máa lò ó. Ara kókó kọ́kọ́ dá àti ewé àti ẹranko, gbogbo wọn ni wọ́n jù wá lọ. Iṣẹ́ ọjọ́ kẹfà ṣẹ̀ṣẹ̀ ní àwa. Omi tá a lè pọn tá a lè dànù kì í ṣe ẹgbẹ́ wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bó ṣe fi aṣọ lórí gbogbo rẹ̀, ó yọ̀ǹda gbogbo àti ọrọ̀ ọbẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún wa pé ká máa lò ó. Tí a bá wá ń lò ó, tí a bá ń lò ó pé mo wá wà ní ipò ohun tó tọ́ rèé, ipò ohun tó dára ni mo ti wà yìí, tí a wá ń wò pé ó yẹ ká fa ẹnìkan náà sínú ipò yẹn, ẹ pé ṣó lè gbàgbé wa ni. Ṣùgbọ́n àwọn ẹ̀mí tí máa dúró ti ohun bẹ́ẹ̀, tí dàbí ẹ̀mí abínúkú, tí jẹ́ pé yìí máa jẹ́ ẹ̀mí ìgbéraga náà sì ni. Ìgbéraga àti ẹ̀mí ìjákulẹ̀. Mo lè pe ẹ̀mí ẹ̀ lẹ́ẹ̀mí ìjákulẹ̀ àti ìgbéraga, torí yóò padà jẹ́ ẹni náà bọ́kàn ni tí yóò jẹ́ ó padà gbèrè ìtìjú nígbà tí Ọlọ́run bá gbé ẹni yẹn sí ibi tó dára, ẹni tó lérò pé kò ní lọ yẹn, tó rò pé ó kó ọgbọ́n rẹ̀ jóná, pé ọgbọ́n tó gbọ́n, ìwọ náà wà gbọ́n, ìwọ náà odò lówó, ìwọ náà gbọ́n, ìwọ náà ọ̀rọ̀ náà lọ, ìwọ náà wà gbọ́n, ó dèèyàn pàtàkì. Ẹgbọ́n tó bá dèèyàn pàtàkì, ṣó lè gbàgbé rẹ̀ ni? Kò ní máa sọ pé orísun ọgbọ́n òun nìyí. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí abínúkú àti ìjákulẹ̀ nì tó bá ti bà léènìyàn, tó bá wò wípé ohun tóun ó ṣe náà ni pé òun ó fà sílẹ̀, bí àsíá bá ṣe máa fa àsíá sílẹ̀ díẹ̀ nígbà míì tí nǹkan bá ṣẹlẹ̀, yé yín lẹ̀ díẹ̀, nígbà bá yín lẹ̀ kò ní lè lo òkè. Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá rẹ̀, Ó létò fún ìrìn àjò rẹ̀. Ó ṣeé ṣe kọ́lọ́run wá tún ṣe é kó o tún wá padà dẹ ẹni ẹ̀yìn wá tún tọrọ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní máa ṣe ọlá rẹ̀ bẹ́ẹ̀. Torí gbogbo ọlá ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, bó ṣe wù ní ṣe Ṣọlá ẹ̀. Ṣùgbọ́n tí a bá wò ó pé ẹ̀mí akọ́gbọ́n ẹni jóná, ó wá ẹ má jẹ́ ń lò ó, jẹ́ ń jó náà ọ̀rọ̀ náà lọ. Ṣùgbọ́n kò bà lé ìránṣẹ́ tí í ṣe ọba Áhábù yìí. Ẹ̀mí kó ní ìrẹ̀wẹ̀sì nínú ọkàn, kí ìyàwó rẹ̀ kó sì rí ìwẹ̀sì lójú rẹ̀, kó mọ̀ wá bi léèrè pé kí ló dé o, kó wá wò ó pé ọgbà àjàrà á Nábótì ló wu òun, tí òun tó ń jẹ́ Áhábù ò wu òun mọ́, kó wá gba tòun tí ò dára, kó gba tiẹ̀. Tó bá gba tiẹ̀ náà lọ́wọ́ rẹ̀ níjọ́ kìíní, yóò padà gbà torí gbogbo ayé mọ̀ pé ọgbà àjàrà ọba ni. Wọ́n rò bóyá ó ti ta Nábótì ti ta tiẹ̀ ní. Ó ní ọgbà àjàrà tòun hóró kan náà tí òun ní rèé. Ṣùgbọ́n ẹ̀mí abínúkú àti ẹ̀mí ìlara tí ń bẹ lára rẹ̀ kò fún lórí ọ̀fẹ́ láti lè má ronú lẹ́ẹ̀kejì pé ohun tí a sọba lé lórí náà nìyẹn, ohun tí a jọba lé lórí náà ní àwọn ènìyàn ibẹ̀. Ṣé kò wà nínú ayé ni? Nígbà tí àwọn ènìyàn jọba lórí àwọn ènìyàn tí wọ́n sì ń rí wàhálà àti ìdààmú tó ń ṣẹlẹ̀ tí wọn ò sì ṣe nǹkan kan lé, tí wọ́n sì rí ìfòòró àti ìdààmú àti ìpayín kéke àti ìpànìyàn tí wọn ò sì ṣe nǹkan kan sí. Ṣùgbọ́n tí a bá wá wò ó pé bí a bá gba àwọn ènìyàn láàyè tí a bá tiẹ̀ pa gbogbo èèyàn tán, sáwọn náà ò ní kú ni. Síbẹ̀síbẹ̀ bá kú bẹ̀bẹ̀, ó bẹ̀bẹ̀, ó wọṣọ èérí, ó bẹ̀rẹ̀ sí yíra fún Ọlọ́run, ó bẹ̀bẹ̀. Olúwa wá ní mo dáríjì ọ́ nítòótọ́, ṣùgbọ́n òun ó béèrè rẹ̀ ẹ̀san ni lórí àwọn ọmọ. Irú ẹ̀san wo lẹ fi pé yóò béèrè? Ńgbò náà bá tó dàgbà tí ò ní lè ṣe wàhálà mọ́, tó ti ń fọkàn sí pé àwọn ọmọ òun ti dàgbà, ó ṣeéṣe kí Olúwa máa wá pa àwọn ọmọ yẹn lójú ẹ̀. Tóró náà pànìyàn, ẹ̀jẹ̀ wà ní ọwọ́ rẹ̀, òun náà pa ènìyàn ní, ẹ̀jẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀. Ọlọ́run ó bá lóun dé, mo ti sọ fún ọ pé ń dáríjì ọ́ torí pé o faṣọ rẹ ya, o sì wá aṣọ èérí, o bẹ̀ mí, ń dáríjì ọ́, ṣùgbọ́n mo sọ fún ọ pé ń gbẹ̀san rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Bí a bá wo inú ayé tí a wà yìí, sí ẹ̀san àwọn bàbá bàbá àti àwọn ègún àti àwọn ìsúre àtà gbọ́dọ̀ pè ní èpè, ṣé nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni? Ṣé nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni? Ṣé wọn ò ti kọ́gbọ́n gbogbo ènìyàn jóná báyìí? Ẹ máa ń travel lálẹ́ gan, ẹ̀rù ń bà á. Ṣé wọn ò ti kó ọgbọ́n ènìyàn jóná báyìí? Àwa ìránṣẹ́ Ọlọ́run gan, àtòrí òkè lórí òkè, àgbàdúrà gbàdúrà, síbẹ̀síbẹ̀ nǹkan yìí sì tún pọ̀ sí ojoojúmọ́, àfilẹ̀ tí ò bá mọ́. Àfi ká máa bí Ọlọ́run. Ẹ wá wo ìran yìí, ẹ wá wo ọ̀rọ̀ yìí. Nígbà Olúwa lòun ó dáríjì ńkọ́, lòun yóò béèrè rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Tí a bá lọ́wọ́ 25 to 29, ọ̀rọ̀ ńlá bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Sọ lòun ti dáríjì ọ́, òun ti gbóhùn ẹ̀bẹ̀ rẹ pẹ̀lú ìwà búburú rẹ, ṣùgbọ́n òun yóò béèrè rẹ̀ lórí àwọn ọmọ rẹ̀. Ìwé àwọn ọba 21, 25 to 29. Tá a bá wo 29 yẹn, ó parí ẹ̀ tí lòun ó béèrè rẹ̀ lórí àwọn ọmọ. Ẹ wò ó, èyí táwa ń bá fà lọ́wọ́, èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbo tálámọ̀ tó ti dá wàhálà lẹ̀? Àfi ká máa bẹ Ọlọ́run. Ọlọ́run gbà mí, ọgbọ́n ètè mi gbọ́n yìí mọ̀jẹ̀ wọn kojú náà. Ọgbọ́n òye àti ìmọ̀ mi àti bíbí Ọlọ́run má jẹ́ kí ènìyàn kó kojú náà níwájú rẹ̀. Ọlọ́run wo ilẹ̀ wa sàn, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Bàbá o, ọgbọ́n èyí tí a gbọ́n yìí, ìmọ̀ èyí tí a ní yìí, òye tí ó ń bẹ ní ọwọ́ wa, Ọlọ́run gbà wá ní orílẹ̀-èdè ní àgbáyé. Ọlọ́run má kó ọgbọ́n wa jóná. Olúwa gbà wá, Olúwa gbà wá, mú ẹ̀jẹ̀ kúrò ní ọwọ́ wa. Tá a bá rí agbára ẹ̀jẹ̀ tó wà ní ọwọ́ wa, bàbá o, fi ẹ̀jẹ̀ rẹ fọ́nù kúrò ní ọwọ́ wa, mú wàhálà àti ìdààmú kúrò ní ayé wa. Ó yá, fi wá lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á tún gbàdúrà kan sí. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Bàbá o, Ọlọ́run gbà mí nígbà tí oúnjẹ ọmọ bá tó jẹ. Ikú tí máa ń jàyàn gbà lọ́wọ́ ọmọ, Ọlọ́run má rán sí mi. Má jẹ́ ìkà gan ó tún rán sí mi, má jẹ́ ọ̀tọ̀ rán sí mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù Kristi. Ikú tí máa ń pààyàn tí ìjẹyàn jẹ́ ń jọmọ ní orúkọ Jésù, má jẹ́ ó pa wá. Mọ́mì, dáàdì, ẹ̀yin ni ẹ ṣàmì jù. Bàbá, má jẹ́ ó tọ́ sí wa. Bàbá, ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ó yá, fún àwọn oníṣẹ́ ọwọ́, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú, Olúwa kó bá ń gbàdúrà fún yín. Iṣẹ́ ọwọ́ yín ní orúkọ Jésù kò ní gbèrè ìtìjú. Ohun iṣẹ́ yín ní orúkọ Jésù kò ní dojú ìjà kọ yín. Mọ́mì, dádì, lórúkọ Jésù, irinṣẹ́ yín ò ní dojú ìjà kọ yín. Iṣẹ́ tí ayé mọ̀ yín mọ̀ yín ní orúkọ Jésù, Olúwa yóò tán náà ìyanu bẹ̀. Ògo yín yóò sì tàn, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn oníṣẹ́ òwò, àwọn tó ń tajà, tó ń tara kátàkárà, Ọlọ́run májẹ̀mú yá kó bá ń gbàdúrà fún yín. Mọ́mì, dáàdì, ní orúkọ Jésù, iṣẹ́ yín ò ní dìṣẹ́, ọ̀nà yín ò ní dàrú, ogun gbèsè kò ní tọ́ sí yín. Wọn ọ̀tá yín mọ́, mo tún fẹ́ tà mí ní orúkọ Jésù, òun yóò ní fọ̀ sí yín, ọkàn yín yóò sì balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn tó máa ń gbàlejò, àwọn lọ́fíìsì, àwọn tó máa ń gbàlejò ní ọ́fíìsì, Ọlọ́run májẹ̀mú, Olúwa kó mẹ́sì yín, àlejò ayọ̀ kó dé bá yín, àlejò ayọ̀ kó ránṣẹ́ pè yín. Ohun tó yẹ yín pẹ̀lú àlejò ayọ̀ pẹ̀lú iṣẹ́ yín tí ayé mọ̀ yín mọ̀ yín ní orúkọ Jésù, ó yá kó taná ìràwọ̀ yín. Èyí tó ti ń kú, èyí tó ti ń rùn, èyí tó ti ń díbàjẹ́ nínú ìràwọ̀ yín, Ọlọ́run kó yí padà, ó yá kó fún yín ní ọ̀tun. Ọba májẹ̀mú yá yí padà kó fún wọn ní ọ̀tun. Gbogbo ohun tó ti sùn, tó ti lọ nínú ayé wọn, ó yá tó jẹ́ ohun rere, bàbá o, tó sì ti sùn, tó sì tún ti lọ, tó sì jó ohun rere ní orúkọ Jésù, ó yá ṣàwárí rẹ̀, ó yá jí padà, ó yá dá padà. Ohun rere kó wá ayé yín kàn, ògo yín yóò tàn títí dalẹ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn wẹ́wẹ́, Ọlọ́run májẹ̀mú yá kó bá ń gbàdúrà fún yín. Ẹ̀yin èwe ní orúkọ Jésù, ẹ ò ní dòkú, wàhálà ìdààmú kò ní tọ́ sí yín, ẹ ò ní dẹni ọ̀fọ̀. Gbogbo ìdààmú tí máa ń ṣẹlẹ̀ máa wọ́ ọmọ kiri ní orúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí yín. Gbọmọgbọmọ ayé ò ní gbé yín, sàgbàtàgbà ayé ò ní sẹ̀yìn àgbà náà, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún àwọn aláìsàn, àwọn tó ń ṣàìsàn, Ọlọ́run májẹ̀mú yá kó bá ń gbàdúrà fún yín. Kí ló dógun àìsàn nínú àgọ́ ara yín, ó yá kó di àwátì. Ọlọ́run májẹ̀mú yá tún àgọ́ ara yín ṣe. Bàbá kó tún ṣe, ọmọ kó tún ṣe, ẹ̀mọ́ kó tún ṣe. Lónìí ní orúkọ Jésù, ẹ̀ ní fàìsàn lólé ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Fún àwọn oní fibroid tàbí àwọn oní cancer tàbí diabetes, Ọlọ́run májẹ̀mú yẹ gbọ́wọ́lé. Bàbá, bàbá, ó yá kó máa wò yín sàn. Ọba májẹ̀mú yá kó máa tún àgọ́ ara yẹn ṣe. Kí ló ń jẹ́ fibroid? Kí ló ń jẹ́ diabetes nínú àgọ́ ara yín ní orúkọ Jésù Kristi? Ọba májẹ̀mú yá máa tún ṣe. Ó yá gbogbo tó fẹ́ àtúnṣe nínú àgọ́ ara yín, nínú omi ara, nínú ẹ̀jẹ̀, nínú iṣan, nínú egungun, nínú ẹran ara, nínú bọ́gọ́, lónìí ní orúkọ Jésù yá máa tún ṣe. Ní orúkọ Jésù, ní fàṣàn lólé ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọba májẹ̀mú ó yá kó tún ayé yín ṣe, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù Kristi. Tí a bá fẹ́ sùn, ẹ jẹ́ ká máa lo Sáàmù yìí, Psalm 71, Psalm 70, orin Dáfídì 71, 1 to 3, orin Dáfídì 71, 1 to 3. Ẹ jẹ́ ká máa lò ó, a lè kà á sínú omi lórúkọ Jésù. Ọfà ayọ̀fẹ̀ èṣù ò ní bà wá. Ọlọ́run májẹ̀mú yóò wà pẹ̀lú wa. Ẹ jẹ́ sáré tún gbàdúrà yìí, ẹ jẹ́ sáré gbàdúrà mẹ́ta yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú, Olúwa o, àánú tó tọ́ sí ayé mi, Olúwa ṣe fún mi. Ọlọ́run májẹ̀mú, àánú tó tọ́ sí ayé mi, Olúwa kó ṣe fún mi. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Àánú tó tọ́ sí ayé yín, Olúwa kó ṣe fún yín. Mọ́mì, dádì, àánú tó tọ́ sí ayé yín lórúkọ Jésù, Olúwa kó ṣe fún yín.
Àánú tó tọ́ sí ayé yín, tó tó lò fún ayé yín títí dòpin ayé, ní orúkọ Jésù, Olúwa kó ṣe fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run àdúrà kejì rẹ̀ nínú mẹ́ta yẹn. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run, ẹ̀mí ọba tó pọ̀ nípa Olúwa dáàbò rẹ bò mí o. Gbogbo ikú òjijì tí ń káàkiri tó ti di méjì kọ́bọ̀ yìí, Ọlọ́run gbà mí. Olúwa dáàbò rẹ bò mí, ààbò tó nípa tó gbòòrò yá fi bò mí tọmọtọmọ. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Olúwa fààbò bò wá, bàbá fààbò bò wá, ọmọ fààbò bò wá, ẹ̀mọ́ kó fààbò bò wá. Ààbò tó nípọn tó gbòòrò tọ́wọ́ ẹnikẹ́ni ò lágbára lé lórí, ó yá fi bò wá lọ́wọ́ ẹ̀mí òkùnkùn, lọ́wọ́ ènìyàn ẹbí. Bàbá fi bò wá tọmọtọmọ tọmọ ọmọ tọmọ ọmọ. Ó yá ààbò Ọlọ́run kó dájú lórí wa. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, gbogbo bí mo léwé tí mo ta gbòǹgbòdé látòkèrè délùú gbogbo tí mo wà yìí, Ọlọ́run má jẹ́ ń gba lẹ́tọ̀ fún gbogbo ẹrù tábí àmì ètò wọn, má jẹ́ wọ́n gbé ká mọ́lẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù Kristi. Gbogbo ẹrù tábí àmì ètò wọn, má jẹ́ wọ́n gbé ká mọ́lẹ̀. Ọlọ́run májẹ̀mú ò ní gbé ká yín mọ́lẹ̀. Mọ́mì, gbogbo ẹrù tábí àmì ètò wọn ò ní gbé ká yín mọ́lẹ̀. Lórúkọ Jésù ò ní gbé ká yín mọ́lẹ̀. Gbogbo ẹrù tábí àmì ètò wọn lórúkọ Jésù, gbogbo ẹrù ẹ sá máa gbé lọ, ẹ mọ́ wulẹ̀ jẹ́ rí ní orúkọ Jésù, kò ní jẹ́ ìpín wa. Ọfà ayọ̀fẹ̀ èṣù ní bà àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ó yá kó gbàdúrà fún wa. À ń lọ ní ọ̀sẹ̀ yìí ní ijọ́ mẹ́jọ àtẹ̀mí àtìyín. Ẹ jẹ́ tó kàlẹ́ lórí ètò Ohùn Olúwa, èyí tí ó mọ̀ wá láti ẹnu ìyá àdúrà ẹ̀rí abániṣẹ́ JP, tí ó mọ̀ wá láti ilé ìjọsìn wa ìjọ Ṣẹ́gun tèmi lè àánú lórúkọ Jésù. Àánú Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀. Àánú Ọlọ́run yóò tẹ ayé wa lọ́wọ́ lórúkọ Jésù. Á ra àánú gbà. Ọdún ìbò ti wù kó le tó, yóò pè mí àti yín. Ọdún ìbò ti wù kó rí, yóò pè mí àti yín lórúkọ Jésù. Ọdún yìí, ohun rere tó tọ́ sí wa, tó yẹ wá, tó wà nínú ọdún yìí, kò ní gbé lọ, gbọ́dọ̀ pọ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, kò ní gbé lọ, yóò fi lé wa lọ́wọ́, a ó sì fi ẹ̀mí gígùn lò. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ìbílẹ̀ tẹlifíṣàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú àtọkàn tó ń wò. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi Àríkẹ́, Àríkẹ́ lórúkọ Jésù. Olúwa yóò wà pẹ̀lú yín. Àárín ọlábìwáwò lórúkọ Jésù, Olúwa yóò dúró tì yín. Bẹ́ẹ̀ ni yóò rè. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní ìjọ mẹ́jọ jápàdé lórí ètò Ohùn Olúwa. Ní ìjọ mẹ́jọ tèmi àti yàn ní dòkú. Mọ́mì, dádì tí wọ́n ń wò, ẹ bá mi ṣẹ́rẹ̀ ní ìgbà mẹ́sàn-án mẹ́sàn-án. Gbogbo àwọn tí ò sí lé, tí wọ́n bá dé, káwọn náà lè bá a. Lórúkọ Jésù, a ó wà láàyè, a ó wà láàyè ní ìjọ mẹ́jọ. Àtèmi àti yín, a ò ní dòkú.